Inna lillahi wa inna ilayhi rajiun. Ọ̀la Túṣídéé ọjọ́ Ìṣẹ́gun ní ètò fìdáù ọjọ́ 8 yóò wáyé fún aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Al-Irshad Travel and Tours, Alhaji Abdulrasheed Tijani Adeleke, nílùú Ọ̀sápá London, Lẹ́kì lẹ́kọ̀ọ́. Aago 10 àárọ̀ ni ètò ọ̀hún yóò bẹ̀rẹ̀ ní Gbàdámọ́sí Eletu Street, Ọ̀sápá London, tá a bá kọjá Jákàndé Estate ní Lẹ́kì. Tẹ́ ò bá gbàgbé, Monde ọjọ́ 13 oṣù kìn-ín-ní ọdún yìí ni Alhaji Abdulrasheed Tijani Adeleke jáde láyé, tí wọ́n sì ti sin ín ní ìlànà mùsùlùmí sílùú ẹ̀ ní Òṣogbo nípínlẹ̀ Ọ̀sùn ní túṣídéé ọjọ́ 14 oṣù kìn-ín-ní ọdún yìí. Lọ́la yìí ni ètò fìdáù ọjọ́ 8 rẹ̀ yóò wáyé. Kí Ọlọ́run bá wa kẹ́ ẹ, àlùjánnà olóore. Masalam.
Tó wá kàn wá yìí.
Ohun tó wá kàn wá yìí.
Tá a bá nírètí.
Tá a bá nírètí.
Ìdùnnú ń bọ̀ lọ́la.
Ìlú ń bọ̀ lọ́la.
Látòrí ìyàwó.
Látòrí ìyàwó.
Ẹbí.
Ẹbí.
Ọmọ.
Ọmọ.
Ará.
Ará.
Ọ̀rẹ́.
Ọ̀rẹ́.
Tí wọ́n filẹ̀.
Tí wọ́n filẹ̀.
Ọlọ́run má lu ẹnì kankan wá pa o.
Ọlọ́run má lu ẹnì kankan wá pa.
Pàtàkì jùlọ.
Pàtàkì jùlọ.
Al-Irshad Travels and Tours.
Al-Irshad Travels and Tours.
Ọlọ́run má jẹ́ ó kú láéláé.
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 Yóò máa gbòòrò sí.
Ọlọ́run yóò máa gbèrò sí.
Ikú wọn, Ọlọ́run má fi pa iléeṣẹ́ náà.
Ikú wọn má fi pa iléeṣẹ́ náà.
Kí iléeṣẹ́ náà máa gbòòrò sí.
Kí iléeṣẹ́ náà máa gbèrò sí.
A ṣe àlámúnásírà kan.
Aṣàlámúnáṣírà kan.